Hello everyone, welcome to Toyeen Talks. For watching till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you. Bye.
I came with my cap today o. Torí a máa sọ̀rọ̀ débẹ̀. Mo gbé wá níṣẹ́ rí. Mi kì í ṣe ọ̀tún o. Yèyé Bẹ́wàjì Ọ̀kín of ìlú Ìtòrì. Ṣe rí. Kò ń ṣe bọ̀rọ̀bọ̀rọ̀ o. Mo jẹ́ ni oyè mi ni. Ẹ ti rí. Yèyé Bẹ́wàjì Ọ̀kín. Ó ti yé yín. Bẹ́wàjì Ọ̀kín Ìtòrì land. Àwa máa gbà pamọ́ nǹkan yìí ni a kì í fi wọ́lẹ̀. Ẹ rí pé mi ìwà yóò mọ́ kí n máa lọ party, kí n máa ṣe báyìí káàkiri party, kí n máa ṣe báyìí nítorí kí ni. It's just me. I'm sure if I were to have been fined, bàbá mi á ti fine mi tó 10 million. You just say we must come out with this, especially when we have anything to do in his palace. But I don't think I've ever been there once and remember to take this with me. Never ever. Which is wrong, I know. It's just me. I'm sure you will accept me the way I am. I'm not just a dramatic person. I so much cherish it. That's why I created a special space for it in my house. Mo lọ́dọ̀ GP lẹ́nu. I have an appointment because I think this hay fever thing is everywhere on my own. It's really getting me uncomfortable. Okay. So now, ẹ máa bá mi share, ẹ bá mi love, ẹ bá mi like, ẹ máa bá mi invite àwọn èèyàn. A ṣe live chat lánàá lórí ọ̀rọ̀ Folúṣọ́ àti Dorcas àtàwọn ọlọ́pàá Nàìjíríà, because I feel pé àwọn ọlọ́pàá Nàìjíríà, they are really dragging this thing. However, we have to also understand that it takes time to do some things. Since she has decided to kick against the law, since she has resisted arrest, she has resisted to be seen, she has resisted invitation, whatever it is. Ẹ jẹ́ ká máa wò bọ̀. Àwọn tó fún power yẹn, àwọn tó gbé lẹ́yìn pé in a case of murder case, you can do as you want. You can choose not to see the ọlọ́pàá. You can choose not to even answer to the court. We will get there. But I'm going to start off this morning by addressing the things she said last night. Deliberately ni mo fi ń ṣe gbogbo chat mi tí mo ń ṣe yìí ní òyìnbó. So fún gbogbo ẹ̀yin ọ̀rẹ́ mi, ẹ̀yin bàbá wa, ìyá wa, tẹ́ máa ń join wa, tí òyìnbó wa ò yé yín, ẹ fi èdè pẹ̀lú mi, ẹ má bínú fúngbà díẹ̀ náà ni. Bí a bá ní nǹkan tá à ń fi pamọ́, tá à ń hide, ó better ká ṣe dì tí ọlọ́pàá Haúsá, Yorùbá àti Ìgbò, Calabar, gbogbo ethnic group ló wà nínú Nigerian Police Force, tó jẹ́ pé tí wọ́n bá invite wa wá, wọ́n á lè gbọ́, wọ́n á dẹ̀ lè tún. BC wise, I just took Claritin this morning. In fact, I took it on empty stomach. Mo kọjú Claritin kan sẹ́nu is really my throat, everything is itchy so bad. It's hay fever. It's the season, we understand. So time tá máa lọ ń kó gbogbo oògùn ìsìlérí tá máa ń jù sẹ́nu. Even Angela called me from school yesterday, "Mom," mo ní ó jẹ́ mọ̀ bọ̀ nílé. Ẹkú máa tó gbọ́lúdé, gbogbo wọn máa tó gbọ́lúdé ní June, ṣé end of this month kọ́ ni. Anyway, let me continue. So ta ló ṣe show yẹn náà? I think I just stomped on Straight from the Heart's chat, and I heard that playing what Dorcas said yesterday.
To all of you here that has been a part of this Facebook fracas or whatever they call it, I'm sure you know which one is true, and I'm sure you know which one are lies. Anyway, I'm going to take time to answer to her yesterday chat. I'll take my time today, pardon me, to answer to her yesterday chat and everything she alleged and said there. I am so very proud of Straight From the Heart, if you ask me. Whoever raised that lady, may God bless her parents. They did incredibly well in raising her. I don't know who they are. I don't know who she is in person, but I thumb up for her background, her parental touch in her life. She is way too intelligent. Nǹkan burúkú ni ká bí ọmọ kọ́mọ sọ̀dọ̀. It's not just all about speaking English, speaking British, speaking phonetic, whatever accent. It's about you having this intact, your number six intact. You see, the ability to process words in your head, in your mind, before you speak it out is very, very paramount. I hate when people just talk kátẹ́gùn jáde, when they just shout, ranting, wailing, thinking they are fighting. But when you peradventure come across someone that is very, you know, that is intellectually sound, people that are blessed with wisdom, very educated, there's no how you will not be impressed. That lady is one hell of a lady loaded with intelligence, smart. I'm sure pé táwọn ọ̀tá tó máa ń covet, tó bá pé wọ́n lè covet yẹ, ìhun tó lọ́n jogún fún táwọn òbí ẹ̀ dẹ̀ ṣe níṣẹ́ sí lára, wàláì wọ́n á covet ẹ̀. Ẹ máa bá ń love, like and share bí mo ṣe sọ. So, mo come across chat àná yẹn. Mo rí bí ọmọ yẹn, ìyẹn òkété, bó ṣe ń rant, tó ń sunkún, tó ń drag as usual. We are used to her. There's nothing tó lè ṣe tó lè já wa yìí lójúmọ́ láyé yìí. Kí ló tó fẹ́ ṣe tó fẹ́ ju tàtẹ̀yìn wá lọ? Kò sí. Wọ́n ibi tá a ti máa bẹ̀rẹ̀ lẹ́ni kó tó di pé mo bẹ̀rẹ̀ sí ní expose gbogbo ọ̀rọ̀ tó pa lánàá. Ó parọ́ oríṣiríṣi mọ́ lọ́wọ́ síbí. Ó parọ́ oríṣiríṣi mọ́ Straight From the Heart. Ó rí i pé ìyá ìbejì ti dẹni lẹ̀ lénìí. Kò kú sẹ́ni tí ń bòkú rojọ́. Alààyè nìkan náà la lè bá rojọ́. Kọ́lọ́un fọ̀run kẹ́ Folúṣọ́. Ó gbé oríṣiríṣi rọ́ lé Folúṣọ́ lórí without evidence. Talking about manipulations. Mi ò rò pé èèyàn kankan wà lórí ìkànnì yìí tó lè manipulate tó ẹ̀. So, you know, yesterday's show of hers was more like she's passing a sermon or preaching that she should someday start to adopt to herself rather than us. Ò sí nínú ẹni tí o lè kọ́ àwa. Ò sí nínú ẹni tó lè kọ́ wa bí tá a máa yí sẹ́gbà. From day one, Dorcas, you have always been highly manipulative. And you see, you said it 2 days ago on Aunty Abike's chat. Yeah, mommy mi. Ó ní pé there are silly things you have done in your 20s, in your 30s. But now that you are in your 40s, you don't want to do them anymore. You just clock 40, right? I think. Now, the silly things you have done in your 20s that you call silly things, but that are deeply Evil infested in others' life. I would like you to know that when you leave indelible mark on people, indelible wound, yes, it will someday heal. When it heals, it becomes a scar. The scar will become a constant reminder of those who caused them the hurt and that scar. Did you hear that? But yes, there's likelihood we forgive you. There's likelihood the people you hurt so bad, how they forgive you. But remember, the scars will always bring back the face of whoever caused them that scar, that wound, that turned to a scar. That is one thing you don't want to realize. When they say your past is haunting you, why would you think I hate you, Aburo? I don't hate you. I just wish you would learn in a hard way. Every time I wish you would learn in a hard way. And for some reasons, God has warned you. It's not us. You see that your nudity that traveled around that you were lying. That it was me, it was anybody you want to fight. You think you can use that nudity story to knock them off. I don't think you will ever learn until you dig a pit for others and you find yourself in it. You must find yourself in some of the pit you dig for other people someday. Because I know you cannot change. Let them give you like 10 chieftaincy title. No chieftain person or title fits anybody out there. Gbogbo wa kò fi ṣọlá sáwọn bàbá yẹn lọ́rùn pé kájọ máa ṣe lónìí. Mi ò mọ̀ bóyá àwọn olóyè kan o tí wọ́n like oppression. But I, Abike, mi ò lè ever rò pé tí mo gbé dání yìí òun ló kù tí mo fẹ́ fi oppress anybody. You, Dorcas, have always been a manipulator. You know quite well that everything you said last night was all lies. But jẹ́ kí n rán ẹ létí kankan, we are not the one that invited you. Either what you said is true or lies. Why don't you go and answer the police invitation and present your case? That is the best way you can get justice. Let's assume everything you said is true. Let's just assume they are all true. Do you want to judge this case yourself? Can I judge it myself? Hell no, we cannot. No matter how saint, how nice, how, upright I think I've been, in a case where my attention is called to come and answer to murder case, or whereby you are called to answer to a murder case, I think the only thing that can wash you clean is by first obeying. Obey before complaints. Olosco, wọn kọ́ yín ní kóòtù yẹn gbà tẹ̀ ń dàgbà. Tí àwọn òbí ẹ bá nà ẹ́. When I was younger, if my mom should send us on errand and we spent 10 minutes whereby we are meant to spend just 2 minutes. Tó bá ti yẹgba sí wa báyìí, àjẹbí àjẹbí. Ẹgba méjì ni máa fún ẹ̀kan tí mo ń rán ẹ, ó ti jẹ́ kó jóná. Tá a bá ṣe ń sọ̀rọ̀ báyìí, ẹ máa máa gbọ́ táwọn ń kù tí máa máa dáhùn pé bá ṣe ń try láti exonerate ara pé no, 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 I fell down and kìíní kan ní no, obey before complaint. Ọwọ́ ẹnìyẹ ẹni kò tẹnu tó bá ṣá ẹlẹ́gba méjì yẹn. Next time bá rán iṣẹ́ má lọ ṣeré ló tó lè sọ pé mọ́mí bóyá kìíní kan náà gbà ké láwá mi, mọ́mí kìíní kan ni mò ń kí ń sálẹ̀ ló tó lè sọ̀rọ̀. So ó ṣò pé ò kì í ṣọmọ tí wọ́n kọ́. And those people behind you, I bet you they will push you to unending destruction someday. When you sit on your show, you find it so comfortable to tell lies. The police invited you, but you choose to be doing chat every now and then to exonerate yourself. Remember, those chats are not useful for anybody. Kò sẹ́ni tó useful for not me, not you. Until we get there, you present your exhibits. I present my exhibit. Ọlọ́wọ́ Ṣíbí does with us, and so would every other party involved in this case.
But for the mere fact that they declared you wanted and you are doing as you wish, àti wọ boyfriend ẹ, gbogbo yín àti manager tó lọ gbé ọmọ gangan, ẹ wà lórí bíbá ẹ. You kept lying that àwọn kan tán ti gba ọmọ tí wọ́n hand over láti 2022, and you took over from there since ṣé January ni or March, and you returned the girl dead, half dead, and you are here sitting on your chat ridiculing the intelligence of the police, ridiculing their officers, saying you owe them no explanation and you are going nowhere. Whose directives are you following? Your madam and your lawyer, Abi? You see, that's the best way to go. Okay, you sit where you are. Let's see the end of this case. Now, I will go into details. For every lies you told, I'm glad that Straight from the Heart has debunked a whole lot of them, almost 99% of them last night, with overwhelming evidence. I will toss some questions to you. Did the late Folusho come to you first, or you went to her first? Did she ever do any show where she says she's hungry, she's looking for who to feed her? If she does, how did she get your contact? Do you have any video where she says, "Ẹ jọ̀ọ́, mo need the woman to jẹ́ Dorcas"? The only video we could see is where Folusho told you off initially, where she says, "Dorcas fi mí lẹ̀ o, òun àti Suraju náà jọ sọ." Ẹ jọ̀ọ́, ẹni tó bá ní ibi tí chat yẹn wà, Ajé Amẹ́rí àmì she up gbogbo àwọn títẹ̀ mi. I think I saw it on someone, bóyá Sọjí Olè Kesara or Ajé Miriam or Ajé Adebola or something, I can't remember. I saw the video somewhere where Yabeji was saying, "Dorcas fi mí lẹ̀ o, Dorcas fi mí lẹ̀ o, àránṣẹ́ pè ẹ́ o, Dorcas àfẹ́ o, wọ́n dà sọ́rọ̀ wa o." That was the first time you made attempt. Ẹ jọ̀ọ́, ẹni tó bá mọ ibi táwọn fídíò yẹn wà, ẹ máa bá mi kọ so that I can be playing it from there. Right? Tí lọ́ọ̀yà ẹ bá smart, tó intelligent, as for chances ẹ fún yín what is on ground. You have refused to see the police. You have refused to oblige the IG's invitation so there can be a thorough investigation in this case. Whatever you want to package, you have all the time. I'm sure you're buying time. Bó ṣe wà yẹn. Buy your time. Package whatever you want to package. But at least respect the office of the police. They invited Olowo Shibito. You think she's just going? No. They invited her down. That is the lady you were threatening pé tán bá bí dáa kó lọ sí ọ̀dọ̀ àwọn ọlọ́pàá. Ó fọ̀gá wọn ẹ̀. For the first time, ó display ọmọ òtè, òjò gidi, ó jẹ́ ká mọ bágbára godmother ṣe pọ̀ tó. Bágbára godmother bá pọ̀, wọnú ibẹ̀ lọ, bọ́ta padà, jẹ́ kán block gbogbo ibi tó bá yẹ kán block fún ẹ. Gbéra now. Try kó gbé dìde ẹ. Now, instead of you answering to the case on ground, you see, by all indications, you have shown pé there's something fishy. Definitely something is fishy. You've been hiding. You have been coming out from one pillar to the other, trying to promote your PR, which is not what